Tí ẹ ti ń kàn sí wa tipẹ́tipẹ́ pé ẹ fẹ́ rí bàbá, ẹ fẹ́ gbé látẹnu bàbá wa Wọ́síà Prophet Ọlágúnróyè Fálẹ́yìmú. Bàbá ti wà ní orí ìkànnì o. Bàbá fẹ́ bá gbogbo ọmọ Nàìjíríà sọ̀rọ̀, wọ́n fẹ́ bá gbogbo àgbáyé sọ̀rọ̀, pàápàá nípa ètò ìdìbò ọdún 23 yìí tí ó gbé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọlé. Fún èyí tí ẹ ṣe máa wò wá ṣáájú àsìkò yìí, bàbá ti sọ oríṣiríṣi nípa àkọ́tí Ọlọ́run fi hàn wọ́n. Òun náà ni wọ́n fẹ́ tún ṣe ọ̀rẹ́ kí ni ìwé àlàyé ẹ̀ lónìí. Ẹ máa bá wa ká lọ. Bàbá, ẹ máa kú kalẹ̀.
Ẹ kú kalẹ̀, àdúrà wa gbà.
Ẹni June lẹ máa bá gbogbo ọmọ Nàìjíríà sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
June ti dé báyìí o.
Bẹ́ẹ̀ ni. Àdúrà wa gbà. Àwọn tó wà wọn lù wọn lé náà, ìyanu á ṣẹlẹ̀ nínú ayé wọn. Gẹ́gẹ́ bí mo ṣe ṣe ìlérí pé tó bá da June, mo máa sọ̀rọ̀ lórí election, pé màá béèrè lọ́wọ́ Ọlọ́run ní June pé kí ló fà á tó jẹ́ pé ọ̀rọ̀ tọ́lọ́run sọ pé Tinubu ò ní wọlé gẹ́gẹ́ bí president, pé Messiah máa jáde, tí ò rí bẹ́ẹ̀. Mo ti béèrè lọ́wọ́ Ọlọ́run kárí ìran yàtọ̀, kọ́lọ́run máa báyọ̀ sọ̀rọ̀. Ìran yàtọ̀, and the end alásọtẹ́lẹ̀ làwa, àwa alásọtẹ́lẹ̀ ni àwa. Ṣùgbọ́n nígbà tí mo béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run di fáà mi padà sí 2020, 2007 tí wọ́n fi dìbò àwọn Buhari àti Umaru Yar'Adua, tí Ọlọ́run fi sọ fún mi nígbà yẹn pé Buhari ló máa succeed Ọbásanjọ́, pé PDP máa lose 23 states. Òun lélẹ́yìí wọ́n gbé jáde nígbà yẹn, mi mo predict ẹ̀. So that ńgbà tá a sọ pé wọ́n máa lose 23 states yẹn, tí bàbá Ọbásanjọ́ kàwé yẹn, tó gbọ́ pé Fálẹ́mù tó sọ pé òun máa lọ sẹ́wọ̀n kóun tó wá jẹ́ president, ló gbé jáde. Ó ní do and die, ló wọ́n yíbò ni. Later àwọn yíbò wọ́n fún Musa Yar'Adua pé òun ló wọlé. Nígbà tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tán, mo bá Ọlọ́run sọ̀rọ̀ padà pé báwo ló ṣe rí bẹ́ẹ̀ tó ló ti sọ pé Buhari ló máa succeed, ìran ti change. Ọlọ́run sọ fún mi nígbà yẹn pé tí Buhari bá wọbẹ̀ pé wọ́n máa pa, pé ṣùgbọ́n Buhari ò ní wọbẹ̀, òun lòun yí padà tó òun jẹ́ kí Buhari wọbẹ̀, ṣùgbọ́n wọ́n á fi ẹ̀mí president kan dí ibẹ̀ fún, wọ́n á fi ra ẹ̀mí Buhari padà, torí tí Buhari bá fẹ́ wá síbẹ̀ kó lè lu ọdún 8 ẹ̀ pé wọ́n á dẹ̀ fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ ṣan orílẹ̀-èdè Nàìjíríà láti ra ẹ̀mí ẹ̀ padà. Yar'Adua dẹ̀ wọlé. Àdàrí pé Yar'Adua náà kú gbà yẹn náà. Nígbà tó dá 2011 tí Buhari fẹ́ gbé àpótí, mo sọ àsọtẹ́lẹ̀ jáde. Ọlọ́run ní kí n sọ pé kó má jáde, pé kò ní wọlé, nítorí pé ẹ̀mí tá a fẹ́ fi ra ẹ̀mí padà kò tí ì pọ̀, ẹ̀jẹ̀ rẹ̀ ẹ̀mí ẹ̀ padà kò tí ì pọ̀. Jonathan wọlé. Lẹ́yìn Jonathan tó wá ṣe second time, máa sọ fún Ọlọ́run sọ pé Buhari ló máa wọbẹ̀. A dẹ̀ sọ fún Jonathan gbà yẹn pé Buhari ló máa wọbẹ̀, Buhari náà ló wá wọbẹ̀, bá lo 8 years títí gbogbo tó wá sí sick tó ń sọ pé ó máa kú, tó ń ṣe gbogbo, èmi sọ pé kò ní kú, pé ọdún 8 ló máa lò, pé hand over, torí pé a ti fi ẹ̀mí ra ipò ẹ̀ padà. Ní Ọlọ́run wá ṣàlàyé fún mi ní ti ìbò yìí tó sọ pé Àtíkù ló máa lead, pé ibẹ̀ ni wàhálà tó máa ṣẹlẹ̀ tí Messiah tó máa wọlé. Ọlọ́run sọ fún mi pé wọ́n gbẹ́ kòtò sílẹ̀ fún Messiah yẹn nínú ilẹ̀ Yorùbá náà, àwọn tó gbẹ́bọ pé kí Messiah má jáde, tó jẹ́ pé wọ́n jẹ́ kọjẹkújẹ ní north, nílẹ̀ Ìgbò, àwọn tó ń da Nàìjíríà rú, àwọn tó lọ wọ ẹgbẹ́ àjẹ́, ẹgbẹ́ oṣó láti jọ́nà àwọn lẹ́mìí kòkò tó ń da gbogbo Nàìjíríà rú, láti rí pé wọ́n pa wíwá lóṣù 6 wọ́n pa òun. Lọ́lọ́run sọ pé òun fi yí padà, ṣùgbọ́n òun ló wà lórí ìjókòó, tó lọ́lọ́run sọ fún wa ń gbà yẹn pé Buhari ló wà lórí ìjókòó, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá yàn ọ̀gá méjì kò lè gbé ní ọkọ̀, ìlú òní rọgbọ, ìlú á máa le. Ìgbà yẹn làwọn Niger Delta bẹ̀rẹ̀.
Oríṣiríṣi ìjà tí dórí Jonathan náà táwọn Boko Haram gbà. Nísìnyí, ìránṣẹ́ náà tọ́lọ́run sọ pé ó wà níjókòó, òun ní Buhari hand over fún inú ẹ̀mí. Bẹ́ẹ̀ nìkan wà ń bẹ, Nàìjíríà ò ní rọgbọ. Ọlọ́run ti sọ. Kì í dẹ́ ṣe Nàìjíríà nìkan o, gbogbo àgbáyé á máa mì, torí Ọlọ́run ti ṣèlérí pé ó dìgbà tí ìránṣẹ́ yìí bá jáde kí gbogbo àgbáyé kó tó settle. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè míì, bẹ́ẹ̀ ni Nàìjíríà, torí pé Ọlọ́run kó sún sẹ́yìn, torí pé Jésù Kristi ńgbà tí wọ́n bí, Ọlọ́run ní kán gbé kúrò ńbẹ̀ ńgbà tí Hẹ́rọ́dù fẹ́ pa. Ọ̀pọ̀ ẹ̀mí náà fi ra ẹ̀mí Jésù padà kó tó wá jíṣẹ́ tọ́lọ́run sọ. A máa fọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ọba ní o, ọba wà nù ìjòyè ní o. A máa fi president méjì ra ẹ̀mí padà fún kó tó wá di ààrẹ orílẹ̀-èdè yìí. Ọlọ́run la máa fi president méjì ra ẹ̀mí padà fún kó tó wá di ààrẹ orílẹ̀-èdè yìí. Ọwọ́ ẹ̀ lórílẹ̀-èdè yìí máa ti settle. Gbogbo àgbáyé nísìnyí àtúbọ̀ máa mì. Ìṣẹ̀lẹ̀ tí ò ṣẹlẹ̀ àtúbọ̀ máa ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé gẹ́gẹ́ bọ́lọ́run ṣe sọ. Ìlérí tó ṣe fún ìránṣẹ́ náà kò yí padà. Ọmọ ọba ìlọ́wọ́ tá a sọ kò yí padà o, nítorí pé àwọn òkùnkùn wọn ń wá ẹ̀mí ẹ̀, wọn ò fẹ́ kó jáde. Ọlọ́run tó wá sọ fún mi gan pàpà ká máa wò bí Nàìjíríà ṣe pọ̀ tó, kò ju 1% tó ń gbàdúrà pé kí Mẹsáyà jáde. Oníkálukú ń gbàdúrà fún pátì ẹnì, àwọn míì, àwọn pásítọ̀ míì, mùsùlùmí, Òbí náà ń gbàdúrà fún. Àwọn kan wà, Àtíkù náà ń gbàdúrà fún. Àwọn kan wà, Tinubu náà ń gbàdúrà fún. Bóníkálukú ṣe ń gbàdúrà, wọn ò gbàdúrà bí Nàìjíríà ṣe máa ṣe kíni, bó ṣe máa peace. A dẹ̀ ti sọ tẹ́lẹ̀ tí Mẹsáyà yìí bá jáde pé ìyà jẹ Nàìjíríà fún ọdún 2. Àìjáde ẹ̀yà máa jẹ Nàìjíríà. Tinubu àti sọ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kì í ṣe bóyá Tinubu bóyá ayé tiẹ̀, pé kò sẹ́ni tọ́lọ́run yàn náà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wọ́n yanra wọn sípò ni, torí tọ́lọ́run bá ti sọ, tó bá ti fẹ̀yìntì, á fi yín sílẹ̀, á jẹ́ ṣe nǹkan tó wù yín. Ẹ ṣe nǹkan tó wù yín ni. Ọlọ́run ò fẹ́ nìkankan sípò. Ẹ̀yin ara yín fara aráàlú ló fìyàn sípò, nítorí pé ẹni tọ́lọ́run yàn láti wá ṣe ẹ̀rọ orílẹ̀-èdè yìí, trap bó ṣe máa kú, àti bí tó bá jẹ president náà, àti bí tí ẹ̀jẹ̀ ṣe máa máa ṣàn nílùú Ọ̀wọ̀, tó máa ti jẹ́ bí ẹ̀jẹ̀ ṣe ń ṣẹ̀ ní Katsina tó ń pa wọ́n, wọ́n ṣe máa máa pa wọ́n nílùú Ọ̀wọ̀ náà. Gbogbo wọn yẹn lọ́lọ́run sọ pé òun ò fẹ́ jẹ nílùú Ọ̀wọ̀ mọ́, ló sọ pé kó fẹ̀yìntì. Ọlọ́run yàn án ni kò jádùnpò, kò sọ pé òun fẹ́ ṣe president, kó wá gba orílẹ̀-èdè yìí sílẹ̀ ní lọ́wọ́ àwọn òkùnkùn àgbáyé tó ń da Nàìjíríà rú, tó wọ́n fẹ́ kí Nàìjíríà kó dìde pẹ̀lú ọrọ̀ tí wọ́n ní, pẹ̀lú resources tí wọ́n ní tó ti yé sìn. So kò sí nǹkan kan, Tinubu ò ṣe mẹ̀sáyà Nàìjíríà o. Ìjọba túbọ̀ máa le sí ni, gbogbo àgbáyé túbọ̀ máa le sí ni, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ. Torí Ọlọ́run bá tí Ọlọ́run bá ti yan nǹkan báyìí tó ń ṣe kíní báyìí, Ọlọ́run ti gégùn sílẹ̀, ó dẹ̀ ti fi Nàìjíríà sílẹ̀ fún àwọn ẹ̀mí òkùnkùn kó máa ṣe bó ṣe wù wọ́n. Ó máa jáde. Bá a ti sọ pé Buhari máa jáde ńgbà yẹn, tí gbogbo àwọn nǹkan sọ̀rọ̀ sí wa pé jàrá ò lè jáde láéláyé, a dẹ̀ sọ pé bó bá kọ ọjọ́ kan, á dẹ̀ àrùn lè á dẹ̀ lọ́dún 8, torí pé a ti fẹ̀mí rà á padà. Ẹ̀mí president méjì máa fi ra bẹ́ẹ̀ yẹn padà. Kò sí president kan tó lè lọ ọdún 8 ń bẹ̀. Báyẹn mo sọ fún yín, Ọlọ́run ló sọ tó máa fẹ́ àwọn máa fẹ́ máa kan ra padà. Tinubu ò lè parí ọdún 4 ń bẹ̀ kí president mi tó wọlé. Tinubu máa kú síbẹ̀ ni, bí Yar'Adua ni, bí ìjọba Yar'Adua ló ṣe rí, bí Ọlọ́run ṣe sọ nìyẹn. President mi àtún wọbẹ̀, àtún kú síbẹ̀ kí ìránṣẹ́ náà tó wá jáde. Ẹni tó bá tún gbapò lọ́wọ́ àtúnṣe kínní, àtún kú síbẹ̀, bí Ọlọ́run ṣe sọ nìyẹn. Bí Ọlọ́run ṣe sọ nìyẹn. Tó ti yé yín, president méjì la máa fi ṣe kínní, la máa fi ra ẹ̀mí padà. Ẹyọ kan náà pè ń gbà yẹn, wọn ni Yar'Adua adẹ̀ sọ ń gbà yẹn. Gbà tó bá tàkòkò aṣọ tí Yar'Adua ń gbà yẹn pé wọ́n fẹ́ ní fàfà gbéwé. Tó bá tàkòkò, tàkòkò yẹn bá fẹ́ ṣẹlẹ̀, òye ìgbà díẹ̀ ni tí wọ́n máa lò. Gbogbo ìgbà tó mọ̀dẹ̀ máa lò, Nàìjíríà máa le ni, nǹkan sì máa wọ́n, oúnjẹ máa wọ́n. Tí epo tẹ́lẹ̀ àti sọ tẹ́lẹ̀ pé bẹ́ẹ̀ lómi bá wọ ọbẹ̀ yàtọ̀ sí mẹ̀sáyà pé epo yẹn á lọ àwọn.
A dẹ̀ sọ fún wọn tẹ́ni tọ́lọ́run yan ọ̀gbọ̀n ọdún 2 ló sọ pé ìyà máa jẹ wá. Ẹ daṣẹ́ sílẹ̀ o, ẹ ṣe kinní o, iṣẹ́ dídà sílẹ̀ òde kò sọ pé kí Ọlọ́run ti gégùn pé Nàìjíríà máa le. Kí wọ́n lè mọ̀ pé òun ni Ọlọ́run sọ fún Èlíjà, ó ní kó kúrò, ó wà ní aginjù, ó ní kó sọ pé ọdún 3 oṣù 6 ìlú yàn ní rọgbọ, kó mọ̀ pé òun ránṣẹ́ ni. Ọlọ́run fẹ́ kí wọ́n mọ̀, kí Nàìjíríà mọ̀ pé lóòótọ́ lòun rán wa ṣẹ́, lóòótọ́ lòjíṣẹ́ Ọlọ́run yẹn máa jáde, Nàìjíríà máa le. Nǹkan tó ṣẹlẹ̀ rí á tún máa ṣẹlẹ̀. Gọ́ọ̀mẹ̀ntì wọ́n máa praise Buhari, gọ́ọ̀mẹ̀ntì Tinubu ò lè dáa ju ti Buhari rárá. Tó bá yá, ẹ jẹ́ ká máa wo bóṣù 6, wọ́n máa yin Buhari, wọ́n máa praise ẹ̀ pé ah, àṣẹ Buhari try fún wa. Bọ́lọ́run ṣe sọ nìyẹn. Gbogbo àwọn ẹni ibi náà tó ń fẹ́ pa Mẹ̀sáyà yẹn náà tó ń múra, Ọlọ́run máa create gbogbo wọn tó jẹ́ pé ńgbà tí Mẹ̀sáyà yẹn bá fẹ́ rule, á ṣiṣẹ́ tó bá ran lórílẹ̀‐èdè yìí. Kì í ṣe leaders, kì í ṣe wá against Tinubu. Màá sọ fún yín tẹ́lẹ̀ pé mo sọ pé mo wẹ́ kán gbàdúrà kalẹ̀ fún Tinubu, pé mo ti sọ pé kán gbé kalẹ̀ fún láti 1919. Mo ti sọ pé kó lè fojú rí Mẹ̀sáyà gan tó fẹ́ wáyé, pé kó máa fàdúrà máa ràn án lọ́wọ́ fún ẹ̀mí gígùn. Kì í Yorùbá ní Tinubu, kì í ṣe pé mo yé tiẹ̀ bọ̀ náà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó bá jẹ olórí, wọ́n máa ní Nàìjíríà lára ni. Ìdí tí mo sọ pé tí Tinubu bá wọlé tàbá Àtìkù, àwọn méjì mo sọ, wọ́n gbé Tinubu nìkan jáde ni, pé Tinubu àtàtìkù bá wọlé, pé màá jọ ṣiṣẹ́ àgbẹ̀ tàbí màá padà lọ di babaláwo. Àwọn méjì ni mo sọ, kì í ṣe Tinubu nìkan. Àwọn kan ló gbé, wọ́n gbé pẹ̀lú Tinubu, àwọn kan gbé pẹ̀lú Tinubu nìkan. Ìdí tí mo ti sọ ni pé mo ti bá Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run ti sọ pé ta 2035 ní Nàìjíríà máa tó peace, pé ìyà máa jẹ wá gidi, tó jẹ́ pé ẹlòmíà máa tọmọ ẹ̀, ẹlòmíà bára oríṣi ìrònú apá ẹlòmíì tá a rí ni mo fi sọ fún Ọlọ́run pé kọ́lọ́run fi sí 2025, kó bá fọdún 10 kúrò. Mo dẹ̀ ti sọ fún Ọlọ́run gbà yẹn pé tí Ọlọ́run bá ti ṣàánú, torí pé Ọlọ́run ṣe wa lójú ìyà tó máa ṣẹlẹ̀ sẹ́lòmíì, mo ti sọ fún Ọlọ́run gbà yẹn pé mi ò ní fẹ́ ṣiṣẹ́ mọ́. Nígbà tí n bá bẹ̀ ẹ́ tí mò ń sìn ẹ́, tí ìlérí yẹn ò ṣẹ, màá fi iṣẹ́ Olúwa sílẹ̀. Ìdí tí mo sọ pé ẹnì kọ̀ọ̀kan tó mo ti sọ tẹ́lẹ̀ pé tí wọ́n bá ní kí wọ́n dìbò, bóyá ẹni tó kápẹ́bù, pé Tinubu ló kápẹ́bù jù nínú wọn. Lọ wò ó nù kíní mi ní YouTube mi tí mo sọ lọ pé ṣùgbọ́n kò yàn wá pé oyin ni, oyin náà ni nǹkan ní nǹkan náà ló oyin máa ń kú sí. Tẹ́ bá dé oyin, tẹ́lẹ́mú bá bo oyin mọ́lẹ̀, tó bò ó kí oyin má wà bẹ̀, tó bá dà ara pàpà bá pé oyin kú síbẹ̀. Ọ̀rọ̀ tó láàpá àsọ náà pé oyin lẹ́lẹ́dàá àwọn Ọlọ́run sọ pé ibẹ̀ náà ló máa kú sí. Á jẹ́ ó máa jórúkọ ni bí yá àdúrà ni ìrìn ẹ̀ máa dàbí ìrìn yá àdúrà ni. Ẹ tó bá tún wá wọ ọbẹ̀ náà, yẹn náà tún lọ kí Mẹ̀sáyà tó ṣe kíni kó tó wá jáde. Yóò bá ní àbínú ẹ̀ bínú ẹ̀ ìfẹ́ kan bínú ẹ̀. Mo ti sọ tẹ́lẹ̀ pé oyin ni tó pé kò sẹ́ni tó máa bá Tinubu lò tí ò ní rí àǹfààní lára ẹ̀ tó ti yé sìn. So òun mo sọ pé màá béèrè lọ́wọ́ Ọlọ́run. Èmi máa ń béèrè ni o, kì í ṣe èmi ṣàwọn wòlíì tí wọ́n bẹ̀ sí yí. Èmi sọ pé Àtìkù ńgbà tó yá, ó ti bẹ̀ sí yí sẹ́dọ̀ Tinubu, gbogbo wọn bẹ̀ sí sọ pé àwọn yí kiri. Ọba Askaya ó bẹ̀bẹ̀ ọjọ́ Ọlọ́run fi 15 years. Ṣé wọn ò ka Bíbélì? Kí ló wá gbẹ̀yìn ẹ̀ lẹ́yìn ìgbà tó Ọlọ́run fi 15 years kún? Wọn ò mọ nǹkan tó gbẹ̀yìn ẹ̀. Dáfídì tó bẹ̀bẹ̀ pé kí Ọlọ́run má pa òun, kọ́ Ọlọ́run má ṣe gbogbo, Ọlọ́run gbà yẹn, Ọlọ́run wá sọ fún pé ìdà òní kò ń lé ẹ̀ nítorí kó fi dà pààyàn. Ìgbẹ̀yìn ọ̀dà bó o bá bẹ̀bẹ̀ fún nǹkan kan tọ́lọ́run bá sọ pé kì í ṣe tiẹ̀, tó bá bẹ̀bẹ̀ fún ìgbẹ̀yìn ẹ̀, lọ kà Bíbélì, ìgbẹ̀yìn ẹ̀ kì í dáa. Ọba Askaya, kí ló gbẹ̀yìn ẹ̀? Kán lọ ka Bíbélì. Dáfídì náà tó bẹ̀bẹ̀ fún ìdáríjì, Áhábù tó bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, kí ló gbẹ̀yìn wọn? Àdúrà wa gbà. Yorùbá ní mi ìbínú ẹ̀. Advice tèmi ni fún ni pé kò ní pẹ́ńbẹ̀, nǹkan tó bá fẹ́ ṣe sílẹ̀ Yorùbá, kó lọ ṣe síbẹ̀. Tí wọ́n bá dẹ̀ dájọ́ ní court kó wọlé ní Supreme, èmi á congratulate ẹ̀. Èmi ò bínú ẹ̀ o. Yorùbá ni wá, a gbọ́dọ̀ kúrò lẹ́yìn ara wa, ṣùgbọ́n yóò afẹ́ kí orílẹ̀-èdè kó tòrò lọ́lọ́run. Mẹ̀sáyà làwọn ń fẹ́. Èmi ò fẹ́ gbogbo prediction tí mo ṣe, mi ìfẹ́ kan rìn against ẹ̀. Mò ń sọ pé kó ń gbé àdúrà kalẹ̀ fún ẹ̀mí gígùn. Ẹ lọ gbọ́. So bó ṣe rí nìyẹn. Ọlọ́run ló mọ, májẹ̀mú mi ti wà fún Ọlọ́run.
Ó sì ti wà July lọ́lọ́run sọ pé òun máa dá mi lóhùn, bóyá òun máa allow mi kí n fi iṣẹ́ Olúwa sílẹ̀. Mo ti sọ fún pé gbogbo nǹkan tí mo rí, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ yìí, mi ì ní fẹ́ kí n wà iṣẹ́ Olúwa kí n máa fojú rí pé adé òjíṣẹ́ Ọlọ́run, à ń gbàdúrà sọ Ọlọ́run, ó ń worse, kò sí changes. Ṣùgbọ́n Ọlọ́run wá dá mi lóhùn, ló sọ pé ó ní àwọn tá à ń gbàdúrà sọ pé kọ́mọ wọn má jìyà yìí, mélòó nú ẹ̀ tó ń fẹ́ Messiah? Kò ju 1%.
Nigerians.
Nigerians bí tó ti máa jẹ, tó máa mu, nǹkan tó ń jà nìyẹn. Wọn ọ̀dọ̀ mọ̀ pé owó máa tán. Àwọn kan kó àdúrà tàtíkù kó wọlé, àwọn kan kó àdúrà tòbí kó wọlé, àwọn kan kó àdúrà tí Tinubu kó wọlé. Wọn ò dìde kán kó àdúrà pé ìwọ Ọlọ́run wá yan olórí tó máa tó orílẹ̀-èdè yìí ṣe fún wa. Epo tó wọ̀n yà ti sọ tẹ́lẹ̀ bó máa wọ́n, kì í ti pẹ́ mo tẹ̀ tí mo máa sọ ẹ̀ tó bá wo YouTube mi. Epo sì máa wọ ₦1,000.
Bá a ṣe ń bá lọ yìí.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká sì máa wò ó.
Kí lẹ rí sà?
Oníkálukú máa tajà tiẹ̀ tó bá yá táwọn kìíní bá ń ṣe dollars tó lóun máa ṣe yẹn, kò lè ṣe é, kò lè gbé sí 200. Set tó wà ń bẹ̀, set wà ńlẹ̀, set tó ń set fún Messiah yẹn, Messiah wọn rò pé ó máa jáde, Tinubu ló máa forí ko.
Ní kò yé wa o.
Set gbogbo plan tó ń plan fún Messiah.
Aburú tán plan lẹ̀
fún Messiah tọ́lọ́run fi gbé Messiah pé kó lọ fẹ̀yìntì, kó má forí kó aburú yẹn, Tinubu ló máa ní wọ́n máa dogun yẹn dojú ẹ̀kọ́.
Messiah yẹn náà tuntun amọ̀ rẹ̀ báyìí.
Ìyẹn ọkàn sẹ́yìn ẹ̀, òjíṣẹ́ Ọlọ́run ni. Jẹ́ ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Messiah tí mo sọ. Tá a bá ń sọ, àwọn kan wà tí wọ́n máa sọ pé wọn ò mọ Messiah. Ní ọdún 3 sẹ́yìn, àwọn mẹ́fà ló pè mí l'Ondo State tí wọ́n ní Ọlọ́run sọ pé, tí wọ́n dẹ̀ jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, tí bàbá wọn dẹ̀ ń jẹ́ Joseph, tí wọ́n dẹ̀ jẹ́ ọmọ ọba, tí wọ́n sọ pé Ọlọ́run sọ fún wọn pé àwọn máa ṣàlọ́ orílẹ̀-èdè yìí. Mẹ́ta nílùú Ọ̀wọ̀, méjì lákùrẹ́, ẹyọ kan lóńdó.
Jẹ́ mẹ́fà.
Nígbà tó di ọdún yìí lẹ́nìkan tún pè mí, kì í ṣe gbogbo wọn ló wà Nàìjíríà o. Bọ́lá ń sọ pé àwọn máa ṣàrílẹ̀, mo ṣáà sọ pé ẹnìkan ṣoṣo ló máa dà rẹ̀ ń bẹ̀, kóníkàkú máa gbàdúrà.
So nínú àwọn mẹ́fà tẹ̀ ń sọ yẹn, ìkan wà nù wọn.
Ẹ má bèèrè wọn yẹn, ẹ fi ẹ pamọ́ síbẹ̀. Mo sọ fún yín lọ́jọ́ yẹn, mo ní tá bá dá ọkọ̀ mẹ̀sáyà ká sọ, mo ní wọn fa ayákàlà lọ́pàá àti ìsọ̀ngbàtọ̀ Ọlọ́run ti rí sí pé wọ́n plan dé. Àwọn kan ò fẹ́ kórìlẹ̀-èdè Nàìjíríà kó sẹ́tọ̀, àwọn kan ò fẹ́ kí Yorùbá kó bọ́, kí Yorùbá wà lóko ẹrú ni wọ́n fẹ́. Àwọn kan wà nílùú òyìnbó, àwọn aráàlú òyìnbó wà nú wọn tó ń fẹ́ kí Nàìjíríà kó bọ́ kó lóko ẹrú.
Tí wọ́n rí jẹnu.
Tó ń rí jẹ ní ìjọba Nàìjíríà, tó ń jẹ tó bá fẹ́ tó orílẹ̀-èdè ṣe kí wọ́n pa. So Ọlọ́run ṣe ibi tí Ọlọ́run sọ fún mi nìyẹn. Tọrọ pé a máa ṣe gbogbo tí Ọlọ́run sọ pé tí Ọlọ́run ò bá jẹ́ káàdé wọn tí kò jẹ́ pé Nàìjíríà ń peace ní 2025, kó gbọ́ àdúrà mi pé mi ní ṣiṣẹ́ Olúwa.
Àwọn èèyàn sọ bẹ́ẹ̀ náà pé àbádùn wa padà sí ìdí Ifá.
Mo ti sọ ẹ tẹ́lẹ̀. Mo ti bọ́ Ọlọ́run sọ, kì í ṣe ni mo ti ń sọ òun. Mo fi sọ pé torí mo ti mọ̀ pé Tinubu ló lékè, ló nídìí inú wọn. Tó bá fẹ́ ṣe nǹkan Tinubu, mo mọ̀ pé òun. Mo sọ ní kò sẹ́ni tó lè kojú ẹ̀ láwọn mẹ́tẹ̀ẹ̀ta. Èmi rẹ̀ sọ pé tó bá ti change, èmi ti mọ̀ pé Tinubu ni. Mo sọ fún pé tó bá ti wọ ọbẹ̀, ṣé ó ti yé sìn? Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run wá fi hàn mí, tó ṣí mi lójú, tí mo wá rí kòtò tó ń gbẹ́ sílẹ̀ dé ìlú tó ti fẹ́ jáde náà, wọ́n á máa pààyàn bẹ́ẹ̀ ní pẹ̀rán bẹ́ẹ̀ tó ti gbẹ́ síbẹ̀, tí gbogbo àwọn ẹlẹ́mùkún àgbáyé tó ti rẹ́ dìde, tó jẹ́ pé àwọn ẹni ibi Nàìjíríà ló sopọ̀ mọ́. A máa fi inú àwọn tó jẹ́ president Nàìjíríà tẹ́lẹ̀ retire, a máa fi wọ́n wẹbẹ̀ fún. Àwọn gómìnà máa wà ń bẹ̀, àwọn èèyàn ńláńlá orílẹ̀-èdè, a máa fi fọbẹ̀, a máa fi fọ Nàìjíríà fún. Tó bá dé, kí ẹ̀mí eléegun kó lè ṣiṣẹ́ tó máa ṣe.
Ọdún wo wá nìyẹn sà?
Ọlọ́run ti sọ sátẹ̀ yẹn mọ̀ pé July lọ́lọ́run máa bá mi sọ̀rọ̀.
Ọ̀dà pé ẹ sọ fún wa nígbà yẹn náà wípé tó bá di 2000, lẹ́yìn 2023, ẹni àti PDP o àti APC o, àní gbúrò wọn mọ́. Kódà gan ọ̀pọ̀lọpọ̀ senators nǹkan kan tó máa múra àti governor pé.
Nǹkan tó Nǹkan tá a wá sọ ni pé tí wọ́n pé a ti sọ lọ́jọ́ yẹn pé ńgbà tÁtìkù bá wọlé, ìjà á ṣẹlẹ̀, wọ́n á gbé interim síbẹ̀, ibẹ̀ party yẹn á parẹ́, ibẹ̀ ni Messiah máa gbà wọlé. Nígbà tó Ọlọ́run dẹ̀ ti tó jẹ́ pé wọ́n dẹ̀ ti set fún Messiah àti pa Tọ́lọ́run ti sọ pé kó lọ jókòó, kó má forí gbé ikú, kó jẹ́ káwọn kó yan ara wọn fúnra wọn.
Ẹlẹ́rù forí gbé.
Kó ń gbé, kó fa àwọn èèyàn fọ ẹ̀mí náà fi ń dípò Abraham nìkan. Ẹ̀ rí pé Ọlọ́run sọ fún Abraham kó lọ fi ọmọ ẹ̀ rúbọ fóun ìgbà tó jẹ́.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.